You are welcome to Celestial Half Hour Televisions.
Ní ìyá Kọ́lédowó, ìyá Emmanuel tó ń ṣe bálabàlá yìí, èèyàn kan rèé o. Olùṣọ́ yìí kò parí síbẹ̀ o. Governor ni mo ń bá ṣiṣẹ́, governor office ni mo wà láláùsá o. Even ọ̀nà tó rough yìí ni ó yẹ kí n máa gbé mọ́tò wá, mọ́tò mẹ́rin ló wà ní ọgbà mi. Ó wá polówó fún olùṣọ́, ibi tó olùṣọ́ bá lè tẹ pakúpakú dé. Hallelujah! Nígbà tó dọ̀sẹ̀ kẹta, ó ní wọ́n ní seminar bọ̀, tó ń bá kúrò seminar tán, ó kó báàgì wọ̀nyí, wọ́n kó wá fólùṣọ́. Ó tún ra sùtánà sí, ó fi pack 20,000 tí tuntun. Ó ní olùṣọ́, èèyàn kan tó máa ná ní gbogbo Sunday, kò sí wàhálà. Ṣẹ́ni gbọ́, nígbà tó yá, wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì. Ó invite olùṣọ́, lòun ti sanwó hòtẹ́ẹ̀lì fọjọ́ 3. Nígbà tó dẹ̀ máa sọ fún olùṣọ́, lòun àmì ó ti kó lọ hospital ní typhoid, jẹ́wà yẹn ti pọ̀ jù, ṣùgbọ́n mo wà lótẹ́ẹ̀lì kan ní Sheraton Hotel, tẹ́ bá ń kọjá, tẹ́ bá tẹ̀lé ní kí Uber wá gbé yín, kí Uber wá ṣe kí ni, kó wá gbólùṣọ́ kúrò níbi tọ́lọ́run fi tó ti ṣiṣẹ́ Ọlọ́run. Ìyẹn làwọn Suleiman, ìyẹn làwọn táìmù àwọn wòlíì tó wà lọ́nà Ìgégún, tó ń fi ara wọn ta Joshua Tèmítọ́pẹ́ lọ́rẹ títí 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 tí yẹn rí gíma rí gíma rí gíma, táwọn míì wá tó dúró pé ibi tó bá yé wọn jẹ́ dé, ibi tó bá yé wọn jẹ́ dé, ibi tó bá yé wọn jẹ́, àbáwọn ló bá yé ara wọn jẹ́. Ṣé Joshua Tèmítọ́pẹ́ ránṣẹ́ sí wọn lé ni? Ṣé ó lóun wá yàn? Ṣé bẹ́yìn lẹ lọ́bẹ̀? Torí obìnrin máa ń wá ẹni tó bá lókìkí, ẹni tó bá ní súrà lára, ẹni tó bá lógo lobìnrin máa ń dé mọ́lẹ̀ bí ẹgbẹ́ yàn dé ìgbín mọ́lẹ̀. Wọ́n dẹ̀ rò pé bí wọ́n á lè borí ẹ̀ ni. Hallelujah! Nígbà tó yá, lọ bá ń bẹ̀ olùṣọ́ ṣẹ́rí, bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan ọmọ tóun ò bá lè fẹ́ yín, ọmọ ẹyọ kan ti tó, òun á dẹ̀ mú lọ sí Amẹ́ríkà, wọn á máa tọ́jú àṣẹ gbogbo ẹ̀. Nígbà tó olùṣọ́ máa gorí ẹ̀, bẹ́ẹ̀ ni pé train express ọ̀rẹ́ ẹ̀ tó lóun ò tí tòun ò tí mọkùnrin rí, tírélà tó wà lábẹ́, tí express tó wà lábẹ́ dual carriage way ni, tí mọ́tò tí tírélà mẹ́ta lè kọjá lẹ́ẹ̀kan náà tí ò sí kankan lọ́nà. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ tí ṣe ẹ̀ tí bọ́kùnrin sùn rí? Ó ní ṣé èèyàn lè láì bọ́kùnrin, ṣé ihò yẹn lè já fún ara ẹ̀? Ecclesiastes 7, Ecclesiastes 7, the last four verse. Ecclesiastes 8, 1 to 5. Then when you look at Proverbs 1, the last four verse. Then when you look at the book of Proverbs 22, then Proverbs 16. Then when you look at the book of Isaiah, Isaiah 3, 10, 11. Then when you look at the book of Isaiah 1, Isaiah 2, Isaiah 3. Then when you look at the book of Acts of the Apostle 2, 1 to 8. Hallelujah. Ó ní nínú ìrìn àjò yìí, oníwàásù, mo rí ohun tó korò ju ikú lọ lábẹ́ ọ̀run. Àwọn obìnrin inú ìjọ. Yes.
Ọwọ́ rẹ̀ bí ẹni tí inú Ọlọ́run dùn yóò bọ́ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni a ó fi ọwọ́ rẹ̀ mú. Kíyèsí, èyí mo rí, bẹ́ẹ̀ ni oníwàásù wíwádìí rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan láti rí ògo. Tí ọkàn mi ń wádìí kiri síbẹ̀, ṣùgbọ́n èmi kò rí. Ọkùnrin kan ṣoṣo nínú 1,000 ni ó rí i, ṣùgbọ́n obìnrin kan nínú gbogbo àwọn wọ̀nyí èmi kò rí. Kíyèsí, èyí nìkan ṣoṣo ni mo rí pé Ọlọ́run ti dá ènìyàn ní dídúró ṣinṣin, gbogbo wọn ní ṣe àfẹ́rí ń di ojúmọ̀.
Hallelujah. Tí ẹ bá tún wá wọ Bíbélì lọ, when you look at the book of Judges, Judges 13, Judges 15, and Judges 16 from 21. And when you look at the book of 2 Samuel, 2 Samuel 12 from verse 1 to 10, 2 Samuel 11 from verse 1 to 8. Then when you look at the book of First Samuel chapter 1, when you look all these things, ewu táwọn ọmọ ìjọ ń ṣe fólùṣọ́ àgùntàn kò ó ti kúrò nù kan ta lè kọ́ lẹ̀. Àìmọye pásítọ̀ tó ti kú kú òjijì.
Àìmọye olùṣọ́ àgùntàn tó wà lápáàdì lọ́wọ́lọ́wọ́. Wọ́n ṣe fún Bàdà, wọ́n ṣe fọ́ṣọ̀fà, wọ́n ṣe fún Abíára, wọ́n ṣe fún Oyèdépò, wọ́n ṣe fún Adébóyè, wọ́n ṣe fún Winner Chapel, wọ́n ṣe fún Oyèdépò. Kò sáwọn tí wọ́n ṣe fún, gbogbo ló ṣubú sí. Hallelujah. Second Samuel 12.
Olúwa sì rán Nathaniel sí Dáfídì, ó sì tọ̀ ọ́ wá, ó wí fún un pé ọkùnrin méjì ń bẹ ní ìlú kan. Ọkùnrin ọlọ́rọ̀ àti tálákà. Ọkùnrin ọlọ́rọ̀ náà sì ní àgùntàn àti màlúù ní ọ̀pọ̀. Ṣùgbọ́n ọkùnrin tálákà náà kò ní nǹkan bí kò ṣe ọmọ àgùntàn kékeré kan èyí tí ó ti rà, tí ó sì ti tọ́, ó sì dàgbà ní ọwọ́ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ a sì máa jẹ nínú oúnjẹ rẹ̀, a sì máa mu nínú àgò rẹ̀, a sì máa dùbúlẹ̀ ní àyà rẹ̀, a sì máa tàbí ọ̀dọ́mọbìnrin kan fún un. Àlejò kan sì tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ náà wá, òun kò sì fẹ́ mú nínú àgùntàn rẹ̀ àti nínú màálù rẹ̀ láti fi ṣe àlejò fún ẹni tí ó tọ̀ ọ́ wá. Ó sì mú ọ̀dọ́ ọmọ àgùntàn ọkùnrin tálákà náà, ó sì fi ṣe àlejò fún ọkùnrin tí ó tọ̀ ọ́ wá. Ìbínú Dáfídì sì ru gidigidi sí ọkùnrin náà, ó sì wí fún Nathaniel pé, bí Olúwa ti ń bẹ láàyè, ọkùnrin náà tí ó ṣe nǹkan yìí, kíkú ni yóò kú. Òun sì san àgùntàn náà padà ní mẹ́rin mẹ́rin nítorí tí ó ṣe nǹkan yìí àti nítorí kò ní àánú. Nathaniel sì wí fún Dáfídì pé, ìwọ ni ọkùnrin náà, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, èmi ti fi ọ́ jọba lórí Ísírẹ́lì, èmi sì gbà ọ́ lọ́wọ́ Sọ́ọ̀lù, èmi sì fi ilé Olúwa fún ọ àti àwọn ọmọbìnrin olúwa rẹ sí aya rẹ, èmi sì fi ìdílé Ísírẹ́lì àti Júdà fún ọ. Ìbá tilẹ̀ ṣe pé èyí nì kéré jù, èmi ìbá sì fún ọ ní nǹkan báwọn báyìí báyìí. Èéṣe tí ìwọ fi kẹ́gàn ọ̀rọ̀ Olúwa, tí ìwọ sì fi ṣe nǹkan tí ó burú ní ojú rẹ̀, àní tí ìwọ sì fi idà pa Ùríà ará Hítì, àti tí ìwọ sì mú obìnrin rẹ̀ láti fi ṣe ọmọbìnrin rẹ̀, ó sì fi idà pa àwọn ọmọ Ámónì pa.
Hallelujah.
Hallelujah.
Kí ló ṣe?
Ó fi idà pa Ùríà.
Láti lè fẹ́ ìyàwó ẹ̀. Hallelujah.
Hallelujah.
Dẹ́nu bá wò láti chapter 11. Ewu táwọn ọmọ ìjọ ti ṣe fọ́lùṣọ́ àgùntàn kò lè jẹ́ kí ìjọ lọ síwájú. Àìmọye ewu tí wọ́n ti ṣe f'Adébóyè, Oyèdépò, Abíára. Kò sọ́mọ ìjọ, ọmọ ejò ló wà. Kò sí kíni, kò sọ́mọ ìjọ. Hallelujah. Tẹ bá wà wò wọ́n níbi tí Dáfídì dúró sí lórí ilé ẹ̀ ló ti rí ìyàwó Ọ̀ráyà tó ti ń wẹ̀, ló ti ránṣẹ́ sí. That's chapter 11.
11, yes.
Then lẹ́yìn yẹn again, kẹ́tí wá wo alágbára ni Judges 14 and Judges 15. Ó sọ fún wa pé Samsoni ní ìlú tí ó wà for 300 years, tí wọ́n ti ń lógun ń bẹ̀, tí wọ́n ti ń gba security. Ṣùgbọ́n nígbà tí Samson dé, òun nìkan ló ń guide ìlú, òun nìkan ló ń ṣọ́ gbogbo ìlú. Olúwa fún lágbára. Ṣùgbọ́n nígbà tó pàdé Dẹ̀lílà, hallelujah.
Hallelujah.
Nǹkan tí Ọlọ́run fi pamọ́ sí lára ló ń tọrọ. Àwọn ọkọ yín tó kú tẹ̀sọ́ra yín tó pọ̀ wọ̀nyí ń sẹ̀yìn lẹ pa wọ́n. Nígbà tá ẹ̀ béèrè nǹkan tó ń wọ, nǹkan tí family wọn ò kì í jẹ. Ẹlòmíì nínú àwọn obìnrin tó fẹ́ wọ̀nyí, wọ́n ti bá sùn lẹ̀ tẹ́lẹ̀ lórí ilẹ̀ ẹlẹ̀, wọ́n ti bá sùn lórí ilẹ̀, wọ́n ti bá sùn lẹ́gbẹ̀ẹ́ gànà. Ó ṣẹ̀ wá fẹ́ lọ fọ́lùṣọ́ àgùntàn gbà tó dàgbà. Nínú wá bímọ sọmọ àbọ̀mọ ti jábọ́ lẹ́yìn ẹ̀rí wọn lógun ogun ayé ni, kì í ṣogun ayé o. Hallelujah. Ó lẹ́ẹ̀mẹ́ta ló ti parọ́ fún mi. Ó ní má parọ́ mi fún mi mọ́. Wọ́n ní tí wọ́n bá ti gé irun orí òun, ó lọ́wọ́ àtẹ òun. Ó sọ fóbìnrin yẹn. Ó fi nǹkan tó wà lábẹ́ ẹ̀, ó fi gba agbára Samson. Then nígbà tó di Judges 11, Judges 16 From verse 18, nígbà tó wo gbogbo ẹ̀, kí ló tún kù?
16 ẹ.
Ọjọ́ tó máa kọlu Samsoni, wọ́n yọjú ẹ̀ méjèèjì. Nígbà tó bá dẹ̀ ti yọjú èèyàn méjèèjì, kí ló tún kù?
Ó tán.
Ẹ wo tútù àwọn ọmọ ìjọ ti pa ọmọ ìjọ ọkùnrin pàápàá.
Tó gbé generator wá, tó wá fi ta ìjọ lọ́rẹ, tó jẹ́ pé armed robber ló ń ṣe. Ó ṣẹlẹ̀ sí Chris Oyakhilome. Ó ṣẹlẹ̀ ní Nàìjíríà bí sí Chris Oyakhilome. Nígbà tí wọ́n mú tán, wọ́n ní níbo ló generator tó wú, níbo ló gbé lọ? Ó ní church mo ti lọ fi ṣọpẹ́. Armed robber tí wá sí church wá ṣọpẹ́. Hallelujah. Àwọn ọmọ ọjọ́ nìyẹn o. Bá a ṣe ń sọ tó obìnrin, jẹ́ ká máa sọ tọkùnrin o. Àwọn ọkùnrin míì pàápàá, ilé olóògùn tí wọ́n ti tẹ̀ kán tó wájọ́ Elisha, kán tó wájọ́ ní Kárí, kán tó wájọ́ ní CCC Alágùntàn Parish, kò sílé babaláwo tí wọ́n mọ̀. Kí náà dẹ̀ ṣe fólùṣọ́? Wọ́n lólùṣọ́ chọ́ọ̀chì tí òkun yìí, tàbá dé Gbògìlà, tàbá dé Gbàjọ, tàbá dé Adó Èkìtì, níbi ọlọ́dọ̀ bàbá kan báyìí, anything tàbá béèrè, chọ́ọ̀chì yá kún gan. Tó bá kún, kí lẹ fẹ́ fi ṣe? Tí chọ́ọ̀chì yẹn bá kún, kí lẹ fẹ́ fi ṣe? Ṣe bẹ́ẹ̀ ní Ọlọ́run ló ní chọ́ọ̀chì? Kí lọ́kàn yín ó kún kò kún, kí ni ti yín bẹ̀? Débi tẹ̀sí tí wọ́n mú àwọn èèyàn, àwọn chọ́ọ̀chì ńláńlá ńlá lẹ́kọ̀ọ́ tó tún lọ ń tọrọ omi òkú èèyàn ní mortuary, tó lọ ń tọrọ omi òkú káàkiri, tó ń rọ sínú ọ́fíìsì jíò. Táwọn ọmọ ọjọ́ tó mú wọn lọ́nà ló ti ṣàlàyé gbogbo ẹ̀, tó fi nu ṣíà ní Redeem, tó fi nu ṣíà ní Deeper Life, tó fi nu ṣíà káàkiri ní Mountain of Fire. Tẹ bá dẹ̀ ti jòkó sórí ṣíà yẹn, ẹ̀ lè lọ lé mọ́ ibi tó kù bàbá gbòkú sí lòkù sómi sí. Hallelujah.
Hallelujah.
Ṣọ́ọ̀ṣì nìyẹn o. Tẹ́gbà tó bá yá sí, àwa bẹ̀rẹ̀ sí kọrin, ẹ dí Jésù mú o. Jésù ò lè jẹ́ kẹ́ dì í mú o. Ẹ ti ya wèrè jẹ́ tó lè di Jésù mú o. Di Jésù mú kẹ̀. Ẹ tí ẹ lè di gómìnà Èkó mú, kò ní dúró Sanwó-Olú kẹ̀. Kó wá dúró lóṣòdì kẹ́ dì í mú. A ti sáwọ mọ́tò. Hallelujah.
Hallelujah.
Lẹ́nà ẹ̀ṣẹ̀ wá wá ewu táwọn ọmọ ọ̀jọ́ tí wọ́n ṣe nínú ìjọ ó ju tolùṣọ́ àgùntàn lọ. Nígbà tẹ́nìkan wá bá àwọn olùṣọ́ tó wá bá ẹyọ kan ni, ẹ̀yin dẹ̀dẹ̀ wá 300 pẹ̀lú different plans. Báwo lolùṣọ́ ìṣẹ̀lẹ̀ déjọba àrùn? Kò possible unless kó mẹni tó pè ń, kó ti mẹni tó pè ń, nítorí pé olúkúlùkù á sọ tiẹ̀, olúkúlùkù á sọ tiẹ̀, olúkúlùkù á sọ tiẹ̀. Hallelujah. Tẹ́ bá wo Genesis, tẹ́ bá wo Act of the Apostle 4, Act of the Apostle 5, Act of the Apostle 6, nígbà tó ń kóra wọn jọ, ó sọ fún olórí agbègbè Pétérù, má worry, tí má ti lọ ta lé mi, mo ń kówó bọ̀, máa kówó wá, máa tún dá mẹ́wàá ilẹ̀ máa kún. Wọ́n gbàdúrà fún.
Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Anania àti Sàfárà aya rẹ̀ ta ilẹ̀ ìní kan.
Ananiah.
Wọ́n sì yan apá kan pamọ́ nínú owó náà. Aya rẹ̀ sì bá mọ̀ ọ́ pọ̀. Ó sì mú apá kan rẹ̀ wá, ó fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sù. Ṣùgbọ́n Pétérù wí pé, Anania, èṣe tí Sátánì fi kún ọ ní ọkàn láti ṣèké sí Ẹ̀mí Mímọ́, tí ìwọ sì fi yí apá kan pamọ́ kúrò nínú owó ilẹ̀ náà? Nígbà tí ó wà níbẹ̀, tìrẹ kì í ṣe? Nígbà tí a sì tà á tán, kò wá wà ní ìkáwọ́ agbára rẹ? Èé ṣe tí ìwọ sì fi ro kíní yìí ní ọkàn rẹ? Ènìyàn kọ́ ni ìwọ ṣèké sí, bí kò ṣe sí Ọlọ́run. Nígbà tí Anania sì gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣubú lulẹ̀, ó sì kú.
Hallelujah.
Hallelujah.
Irú yẹn ló yẹ ká tún dá padà sí Redeem. Ìlú yẹn ló yẹ kó dá padà sí Celestial. Irú wọ̀nyẹn ló yẹ ká tún dá padà sí Deeper Life àti Gospel Faith Mission. Pé ọjọ́ tó bá parọ́, ọjọ́ ìní kò kú. Ọjọ́ tó bá ti parọ́, ọjọ́ ìní kò jẹ́ kí ni kò jọ́ lọ́wọ́ nípe. Ṣùgbọ́n àwọn èèyàn ní sí church, wọ́n máa forí légbó. Àwọn ọkùnrin tó ṣe kí ni tó wà ní church, nígbà tó dé, wọ́n ti ń gbé ilé Olúwa títí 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 títí. Wọ́n ti sọ oṣù 6, wọ́n ti sọ ọdún 6, ọdún 4 nínú sẹ̀lẹ̀ láyìíká sẹ̀lẹ̀. Nígbà tó wá yá, wọ́n níyàwó olùṣọ́ àgùntàn, ojú tó fi ń wò wọ́n ò dáa. Àwọn ti rí lẹ̀kan lọ́nà ìjà kọ́. Ìjà ní sẹ̀lẹ̀ fi ń tẹ̀dó káàkiri o. Ìjà, ìjà, ìjà ọmọ ọjọ́, ìjà ọmọ ọjọ́, ìjà ọmọ ọjọ́. Òun ló fi rí wọn kéréje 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 káàkiri, nítorí pé àwọn ọmọ ọjọ́ ni o. Wọ́n á kó ẹyin yẹn kúrò lábẹ́ olùṣọ́ yẹn, wọ́n á kó lọ sọ́nà Ṣàngó. Wọ́n mọ̀ pé wọn lágbára àti dì wọ́n mú o. Nígbà tí wọ́n bá dọ̀hùn, wọn ò ní lè ra yẹ̀pẹ̀, wọn ò ní lè kọ́lé, wọn ò ní lè ra nǹkan kan. Wọn á tún túká, wọ́n padà sínú ayé. Wọ́n á tún wá kúrò ńbẹ̀, wọ́n á wá bìkan forí lé lérí. Ewu tọmọ ọjọ́ ti kó bá ìjọ máa pọ̀ jù jọ lọ. Onítorí ogun ilé, wọ́n ti fi fọ́tò ẹ̀ hàn. Ẹni tó lè górí ẹ̀, tó lè fi ṣe, tó lè fi ṣẹ́ṣó, wọ́n tún wá gbé ẹ, Wọ́n ní area quality lẹ́ ń lọ, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Kò tó dé bus stop, wọ́n ti fi kàn gbá ẹ láyà. Ó di wẹ́lẹ̀ kò wá church dáràn. Ẹni tó wà fàṣẹ kí ni owó fún. Hallelujah.
Hallelujah.
Ewu tí àwọn ọmọ ìjọ tí wọ́n ti ṣe fún ìjọ. Ẹ ti bàjọ́ jẹ́, ẹ ti bójú ara yín jẹ́. Jésù ò sí láàrin wa mọ́. Jésù lòun ò gbé nílé kan jẹ́ kí ni tó ń fọwọ́ mọ́.
Ọkọ.
Then ó dẹ̀ ìṣàlàyé fún wa ní John 12, John 13, John 11, John 8. Kò le rárá. Àwa lọ̀tá ara wa. Ẹni tó ń lé kúrò ní Guinness, ẹni tó ń lé kúrò ní Coca-Cola, ẹni tó ń lé kúrò níbi tó ti ń ṣiṣẹ́. Ó ní wàhálà yìí ti pọ̀jù fóun. Ó ní wọ́n ti jíṣẹ́ tẹ́lẹ̀ pé Ọlọ́run máa pè wọ́n. Èṣù ló pè ẹ́ o, èṣù á bá yé ẹ̀jẹ̀ mọ́bi tó ń gbé ẹ lọ. Nígbà tó bá yá, òní nílé, òní láyà, òní lọ́mọ. O tiẹ̀ ní níbì kan tó ń pè ní tiẹ̀. Wọ́n ní chọ́ọ̀chì yẹn kọ́ ẹ̀ ṣe chọ́ọ̀chì mọ́ nítorí o ti forúkọ burúkú pera ẹ. Ó lè ní olùṣọ́ àgùntàn. Kò sẹ́ni tó lè ṣọ́ àgùntàn. Àwọn tó wá báyìí gbogbo wọn lójú ẹ lọ lọ́jọ́ orí. Ó dẹ̀ fẹ́ ṣe olùṣọ́ àgùntàn wọn, báwo ló ṣe fẹ́ ṣe é? Wọ́n á ra àpáàdì fún ẹ. Wọ́n á fọ̀nà àpáàdì má ṣe kí ni? Wọ́n á fi hàn wá. Tó bá wo Daniel 1 verse 8, 8, 9, 10. Tó bá wo Psalm 137. Then tó bá wo Isaiah 40 1 to 8. Then tó bá wo nǹkan tó wà ní Psalm 1, Isaiah 38, Isaiah 39. Then tó bá wo nǹkan tó wà nínú ìwé Psalm 55 láti verse 10 to 14. Then when you look at the book of Isaiah 55, 10, 11, 12. Then tó bá wo Isaiah 50 1 to 8. Then tó bá wo Jeremiah 29 verse 11. Then Psalm 11 verse 3. Then Psalm Jeremiah again 6:16. Ezekiel 16:44. Ó ní gbogbo ẹni tó bá ka ìwé yìí ni yóò pa òwe yìí o. Pé bí bàbá àti ìyá wọn ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ wọn rí.
Wọ́n rí.
Hallelujah.
Hallelujah.
Ẹ lè jọ Jésù, Jésù kọ́ ló dóyà yín. Jésù kọ́ ló bá ìyá yín sùn. Bàbá ti bẹ́tàn ló bá ìyá ti bẹ́tàn sùn. Tán fi bí ìbùkún. Kúnlé ọ̀nà Kúbánjọ ló bá Dúpẹ́ sùn. Tán fi bí Ayọ̀mídé. Nǹkan tó bá nǹkan mẹ́ta ò lè ṣẹlẹ̀ lára àwọn ọmọ yẹn. Nǹkan tó wà lára Dúpẹ́ àbí Kúnlé ló máa bá lára wọn. Bó ṣe rí ni. Mo fẹ́ kí n dàbí Jésù, ẹ̀ kò lè dàbí Jésù. Pẹ̀lú ẹ̀. Ò lè dàbí Jésù láéláé, ẹ̀ jọra. Jésù níyàwó, Jésù lọ́mọ, Jésù rent ilé, Jésù ní bank account. Ò lè dàbí Jésù. Hallelujah.
Hallelujah.
Yes.
Jeremiah 6:16.
Jeremiah 6:16.
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí, ẹ lọ bèrè ọ̀nà ìgbàanì.
Ẹ dúró ní ojú ọ̀nà.
Ẹ dúró lójú
Ojú ọ̀nà. Kí ẹ sì wò ó.
Yes.
Kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì. Èwo ni ó dára? Kí ẹ sì máa rìn níbẹ̀. Ẹ̀yin yóò sì ní ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé, àwa kì yóò rìn. Pẹ̀lúpẹ̀lú mo fi olùṣọ́ àgùntàn sọ́dọ̀ yín tí ó wí pé, ẹ fi etí sí ìró fèrè. Ṣùgbọ́n wọ́n wí pé, àwa kì yóò fetí sí i. Wọ́n gbà mí, ẹbọ yín kò wù mí. Nítorí náà, báyìí ni Olúwa wí, ṣáà wò ó, èmi ò fi ohun ìdìgbòlù síwájú àwọn ènìyàn yìí tí bàbá àti àwọn ọmọ yóò jùmọ̀ ṣubú lù wọ́n, aládùúgbò àti ọ̀rẹ́ rẹ̀ yóò ṣègbé. Báyìí ni Olúwa wí, ṣáà wò ó, ènìyàn kan ti ìlú àríyá wá àti orílẹ̀-èdè ńlá kan yóò ti òpin ilẹ̀ ayé dìde wá. Wọ́n di ọrùn àti ọ̀kọ̀ mú, òǹrorò ni wọ́n, wọn kò ní àánú, ohùn wọn yóò dàbí.
Hallelujah. Nígbà táwọn Chinese dé Nàìjíríà, tí wọ́n close lọ lálẹ́, tí wọ́n ti Nàìjíríà 300 mọ́nú factory. Ibi tí wọ́n ti ń ṣe foam, tó fi ń ṣe night ń bẹ̀.
Wọ́n ṣe night.
Bẹ́ẹ̀ tí nọ́là lóru tí gbogbo wọn sùn dànù. Wọn ló wá láti ibi tó jìnnà, àwọn olóróró ọkàn tí wọ́n láàánú. Ó níyẹn. Ó níyẹn. Hallelujah.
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 You are welcome to Celestial Half Hour Televisions.
Nítorí pé ó sọ fún wa, tọ́jú iṣẹ́ rẹ̀. Àwọn pẹ́ ọpẹ́ àkàṣe ńlá wọ́n wá dé, wọ́n lọ pé ìrẹ́pọ̀ 12 òru náà fẹ́ ṣe. Áńgẹ́lì olóko wá gbọ́ pẹ́ lọ́wọ́ aṣẹ́wó láago 12 òru. Tó wá gbọ́ pẹ́ lọ́wọ́ ẹni rádaràda, ìwé ló fi kí ló fi rà? Kí ló rà náà?
Ó ra popcorn, ó ra Omo, ó ra fọ́tò Jésù tí mo mọ̀. Jésù dúdú pé ti pupa ẹ̀ wá sí church. Wọ́n ṣe rádaràda. Ta ló pè ọpẹ́ lọ́wọ́? Ta ló bèrè ọpẹ́ lọ́wọ́ ẹ̀? Ó fẹ́ jẹ́ kó lùsọ àgùntàn mọ̀. Bẹ́ẹ̀ nínú owó yẹn, nínú bá ọpẹ́, ó wà ní páàkì 2,000 nínú ẹ̀. Ṣé ìyàwó nìkan ni ìjọ Ọlọ́run ìyàwó yẹn? Hallelujah. Tọkùnrin tó fi ní ọmọ ọ̀dọ́ ní Nàìjíríà láfíríkà, idleness ló bí wọn. Kí má kọ́ ọlọ́pàá idleness. Onílé oníṣègùn ogun. Wọ́n ti tẹ̀sán ògùn rẹpẹtẹ lára Adébóyè. Wọ́n ti tẹ̀sán ògùn rẹpẹtẹ lọ́dọ̀ tó lọ Oyèdépò. Wọ́n ti tẹ̀sán ògùn rẹpẹtẹ lára Marcus ọ̀sán ọjọ́ mi níbo. Tàbá débẹ̀, ọjọ́ tàbá ráyè wọ kíchìn náà. Gbangba tó bá lè jẹ́ ká dáná fún un ní lọ́jọ́ kan báyìí, ká bu eléyìí yà. Ọjọ́ yẹn lọ ló máa jẹ́ fún ẹ. Ló ti ṣẹlẹ̀ ní bíbí o. Ó lọ sábẹ́ òkúta. Wọ́n fi ya kitchen. Ó lọ gbóògùn alábẹ́ òkúta. Oògùn tó gbóná tó ń fi tẹ́ẹ̀sì lójú ẹ̀. Ó wá fẹ́ fi sóúnjẹ fún mi nígbà tó bẹ̀ sí sí lọ́wọ́. Ó ṣe títí títí tí mo wá ń ṣìnà ọbẹ̀ mọ́ ní. Ẹnìkan dẹ̀ ń sàsí mi ó tó fẹ́ ṣoògùn fún mi jẹ lálẹ́ yìí. Bọ̀dẹ̀ ẹ lọ wo nǹkan tó gbé kaná, kẹ lọ wo yẹ̀yẹ́ ẹ̀. Ó gbé ẹja àrọ̀ kaná fódìdí 1 hour, ẹja àrọ̀ ń wẹ̀ ní gbígbóná. Sáìdì ṣẹ́jà yẹn kú, wọ́n ní kò kú, ló fò mọ́ fẹ́ǹsì.
Ló sá lọ.
Ló sá lọ dọ̀la. Nígbà tó máa dóṣù kẹfà, ó kú. Hallelujah. Wọ́n fi ṣe ya kitchen. Àyè gbà á. Wọ́n á débi, wọ́n bá ti débi ìsìn, wọ́n wá gbé kí sáàrin ọmú wọn, wọ́n máa rún pọ̀, wọ́n máa rún pọ̀, wọ́n ṣe pákéjì lẹ́fẹ̀ẹ́ lè ṣe ṣe mọ̀ rí ẹni. Gbogbo ẹ̀ ìdín, gbogbo ẹ̀ bọ́ǹsì. Tó bá fi ìdí ẹgọbọ yẹn, tó bá fi jòkó sórí wáyà tó fi ń ṣe súyà, tó bá rorò tó máa jáde nídìí kébè tó gbèrú yẹn, ó ju ti ẹ̀pà. Rádaràdà rédèrèdè.
Hallelujah.
Hallelujah.
Psalm 50 from verse 6.
Yes. Yes.
Kó àwọn ènìyàn mímọ́ mi jọ pọ̀.
Psalm 50 from verse 4 ló máa ti bẹ̀rẹ̀.
Yóò sì kó àwọn ọ̀run láti òkè wá àti sí ayé kí ó lè máa ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀. Kó àwọn ènìyàn mi jọ pọ̀ sí ọ̀dọ̀ mi, àwọn tí ó fẹ́ bàbá mi dá májẹ̀mú. Àwọn ọ̀run yóò sì sọ̀rọ̀ òdodo rẹ̀, nítorí Olúwa tìkálára rẹ̀ ní onídàájọ́. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, èmi ò sọ̀rọ̀. Ísírẹ́lì, èmi ò jẹ́rìí sí ọ. Èmi ni Ọlọ́run, àní Ọlọ́run rẹ. Èmi kì yóò bọ́ wí nítorí ẹbọ rẹ. Ẹbọ ọrẹ sísun rẹ wà níwájú mi nígbà gbogbo. Èmi kì yóò mú akọ màálù tàbí láti ilẹ̀ wá jáde tàbí òbúkọ nínú agbo ẹran rẹ. Nítorí ẹyẹ àti àwọn òkè ńlá àti ẹranko ìgbẹ́ ní ti èmi. Bí ebi ń pa mí, èmi kì yóò sọ fún ọ, nítorí ayé ní ti èmi àti ẹ̀kún inú rẹ̀. Èmi á jẹ ẹran màálù tàbí èmi á mu ẹ̀jẹ̀ ewúrẹ́ bí? Rú ẹbọ pẹ́ sí Ọlọ́run kí o sì san ẹ̀jẹ́ rẹ fún Ọ̀gá ògo. Kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, ìwọ ó sì máa yìn mí lógo. Ṣùgbọ́n Olúwa wí fún ènìyàn búburú pé, kí ni ìwọ ṣe sọ̀rọ̀ ìlànà mi, tàbí tí ìwọ fi ṣe da májẹ̀mú mi ní ẹnu rẹ? Wò ó, ìwọ ṣàkórìíra ẹ̀kọ́, ìwọ sì sá ọ̀rọ̀ mi tì lẹ́nu rẹ. Nígbà tí ìwọ rí ọ̀lẹ, nígbà náà ni ìwọ bá mọ̀ pọ̀, ìwọ sì bá alágbèrè ṣe àjọpín, ìwọ sì fi ẹnu rẹ fún búburú àti ahọ́n rẹ pètè ẹ̀tàn. Ìwọ jókòó, ìwọ sì ń sọ̀rọ̀ sí arákùnrin rẹ, ìwọ sì ń ba orúkọ ọmọ ìyá rẹ jẹ́. Nǹkan wọ̀nyí ni wọ́n ń ṣe, èmi sì dákẹ́. Ìwọ ṣe bí èmi dàbí irú ìwọ tìkálára rẹ, ṣùgbọ́n èmi yóò bá wí, èmi yóò sì kà á wọn ní ẹsẹẹsẹ ní ojú rẹ. Ǹjẹ́ ro èyí, ẹ̀yin tí ó gbàgbé Ọlọ́run, kí èmi kí ó má bàa fà yín ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Hallelujah.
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 Ṣé bí mo bèrè lọ́wọ́ yín ní Sunday? I asked from you people. Kí lẹ wá ṣe ní church? Ta ló introduce yín? Kí lẹ nìyẹn ní kẹ wá mú? Ọjọ́ tẹ kọ́ dé, kí lẹ mú dání? Òfo. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tún níwà rere tẹ́ bá ń lọ, òfo náà lè máa tún mú dání. Ẹ jẹ̀ wá ní I'm a member of Redeem.
I'm a member of Elisha Parish. Owó ló ń bí ni, kí náà lò ẹ́ fún? Ṣé ó ń dá mọ́tò dúró ni, àbó bá wọn gbé òjò tójò bá rọ̀, àbó bá wọn jáyẹ̀pẹ̀? Tábàjọ gbẹ̀sìn, tẹ́nìkan wàásù, tẹ́nìkan ṣe ìfilọ̀, tẹ́nìkan ṣe, tẹ́nìkan gbowó gbá, iṣẹ́ ọ̀fẹ́ la ṣe. Iṣẹ́ wo la ṣe? Iṣẹ́ ọ̀fẹ́ la ṣe. Kẹ́nìkan ṣe wá tún close, ó ní wọn wá nǹkan fún un. Ṣé bí ẹgbẹ́ àbí kòbókò àbí pákó àbí kò jọ̀ ẹ́ ní kùmọ̀ láàrin méjì? Kí la jọ sọ tẹ́lẹ̀? Service wo ló render? Service wo ló render sàtọ́ ń la ọ̀rọ̀ wo lọ? Ṣó wà? Àwọn àjòkó jọ síbẹ̀. Ah, tó bá dé Redeem, section mẹ́rin la máa ń ṣe, section mẹ́rin la máa ń ṣe. Wọ́n kàn make yín for money. No service rendered. No service what? Rendered. They are typing, getting money off you, getting your strength off you. What's your strength? Your money. Program upon program, program upon program, program upon program. Wọn kò yín láti gbòòrò láì gbà yín lọ́wọ́ ọlọ́pàá, láì gbà yín lọ́wọ́ bàbá àtìyá yín. Ó lè fi òkun bókun tún gbé yín lọ síbẹ̀. Idleness ni o, idleness ni o, idleness ni o. The bottom line kan tó bá wa jà, idleness ni o. Rè lọ́wọ́ olùṣọ́, iṣẹ́ wo ló ṣe tẹ́lẹ̀? Ẹ ẹ ìgbà tí mo ń ṣiṣẹ́ yẹn, ẹ̀ẹ̀mejì náà jí nǹkan sí mi lọ́rùn. Ìgbà tí mo dẹ̀ máa lọ ṣínà, wọ́n sọ pé kí lọ gbaṣẹ́ Olúwa ni. Nígbà dẹ̀pẹ̀ ó lè wọ́n jí nǹkan sí ẹ lọ́rùn, iṣẹ́ Olúwa wá yọ láti ibẹ̀. Kí ló le jù bí òjẹ́ iṣẹ́ Olúwa? Wọ́n á pa ẹ́ jẹ, wọ́n á pọ̀ ọmọ ẹ, wọ́n á pa ìyàwó ẹ, wọ́n á wọ́ ẹlẹ́pọ̀n lọ, awọ nìkan ló máa kù síbẹ̀. Wàá bèrè hóró ẹ̀pọ̀n yẹn lóru, wàá rí pé ó ti lọ láago 8 àárọ̀. Iṣẹ́ Olúwa. Ó ní lẹ́yìn tó parí iṣẹ́ rẹ̀, ó sinmi. Lẹ́yìn tí ọ̀gá ògo parí iṣẹ́ ayé tó nítumọ̀ yìí, ó ló ṣe kí ni?
Ó sinmi.
Báwo ni tiẹ̀ ń bẹ̀? Aláfọwọ́rá olè. A tún wá gbaṣẹ́ Olúwa náà. Wọ́n á ṣe ìyàwó fún pásítọ̀. Wọ́n á tún bá pásítọ̀ ṣe wedding. Wọ́n á tún bá bọ́ ìyàwó ẹ̀ tó lóyún. Tí ẹ̀ ní pé kó kàn ṣèṣe kúṣe pẹ̀lú ẹ̀ lálẹ́. Oníyàwó pásítọ̀ wa ti tún bímọ, wọ́n bu ráìsì wa, wọ́n bu ẹ̀dìyẹ fún wa, wọ́n bu gbogbo ẹ̀ fún wa. Àwọn náà ló sì máa pa pásítọ̀ yẹn jẹ. Wọ́n kàn ṣe ṣíṣe yẹn fún, ló sì máa pa pásítọ̀. Wọ́n á pa pásítọ̀ jẹ, wọ́n ní pátá sí. Wọ́n á pa pásítọ̀ yẹn jẹ, wọ́n ní pátá sí.
Hallelujah.
Hallelujah.
Isaiah 52 from verse 11.
Yes. Yes.
Ẹ lọ, ẹ lọ, ẹ jáde kúrò láàrin rẹ̀. Ẹ má ṣe fọwọ́ kan ohun àìmọ́ kan. Ẹ kúrò láàrin rẹ̀, ẹ jẹ́ mímọ́, ẹ̀yin tí ń gbé ohun èlò Olúwa. Nítorí ẹ kì yóò yára jáde, bẹ́ẹ̀ ni ẹ kì yóò fi ìsáré jáde lọ, nítorí Olúwa yóò ṣáájú yín, Ọlọ́run Ísírẹ́lì yóò sì kó yín jọ. Kíyèsí, ìránṣẹ́ mi yóò fi òye bá mi lò, a ó gbé e ga, a ó sì gbé e lékè, òun ó sì ga gidigidi. Gẹ́gẹ́ bí ẹnu rẹ̀ ti ya ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, á bá ojú rẹ̀ jẹ́ ju ti ẹnikẹ́ni lọ, àti ìrísí rẹ̀ ju ti ọmọ ènìyàn lọ. Bẹ́ẹ̀ ni yóò bù wọ́n ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, àwọn ọba yóò pa ẹnu wọn mọ́ sí i, nítorí èyí tí a kọ tí kò sí fún wọn ni wọn ó rí, àti èyí tí wọn kò gbàgbọ́ ni wọn ó rò.
Hallelujah.
Hallelujah.
Tí o bá wo Numbers 10, 1 to 11, Numbers 12, 6 to 8, 6 to 14. Then tó bá tún wá wọ̀ wọ́n tó wà nínú ìwé Numbers 13, Numbers 14 from 10.
Ó wí pé,
Only you have offended me these 10 times, and none of you will get to what? To the promised land. That's what he said. Ewu wà lọ́wọ́ àwọn ọmọ ìjọ kan o. Láàrin Lot àti Abraham bàbá wo wàhálà. Tó kílọ̀ sọ pé wọ́n ti pẹ́ 300, kí ló rí mọ́ bẹ́ẹ̀? Pásítọ̀, kí ló rí mọ́nú bẹ̀ tí wọ́n fi pẹ́ 300? Kí ló rí? Kí ló fi tẹ́? A gbọ́ pé wọ́n pad budget ní Senate àti House of Assembly. Ẹ jọ̀ọ́, kí náà fi tẹ́ di Redeem? Kí náà fi tẹ́ di Oyèdépò Winners? Kí náà fi tẹ́ Mountain of Fire? Kí náà fi tẹ́ ń dì í? Àti ẹ̀tún gbọ́ pé Mountain of Fire pàápàá, àtọ̀ ara ẹ̀ ò lè dánmọ́ ẹ̀, wọ́n tún fi machine bá ṣe ni. Then kí ló wá, kí ni wàhálà ẹ̀? Níbo ni wàhálà ẹ̀ fẹ́ já sí? Kí ló kí ni bo níbo ni eré ìje Olúkọ̀yà fẹ́ parí sí. Hallelujah.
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 Ẹ jọ̀ọ́, ẹ ní bínú. Ààyè ṣàìsọ̀rọ̀ títọ́. Ọ̀la lè má jẹ́ tiwa. Ọ̀la tó ní ọjọ́ lè ní ká máa bọ̀. Ṣùgbọ́n ṣé irọ́ yìí la fẹ́ máa tẹ̀lé káàkiri? Kò síṣẹ́ ń ta, kò síṣẹ́ ń ta, kò síṣẹ́ ń ta. Ẹ lọ pokùn tó kó kù. Wàá ríṣẹ́ lọ́rùn. Ọwọ́ tí àwọn ìdí bá fi mú ẹ lọ́jọ́ keje tó bá rí ẹ, wàá mọ̀ pé àwọn kan níṣẹ́ lára ẹ. Iṣẹ́ wà lára ẹ tẹ́lẹ̀, ó ṣe ni. Ìdí á parí, eegun ló máa kù. Wàá wá pa ẹ ló máa rí ball joint ẹ àti sọ́kà sọ́ba gbogbo ẹ̀ wọ́n máa yọ jáde. Ètò bá ní ìdí fat. Hallelujah. O lè sọ pé iṣẹ́ ò sí lábẹ́òkúta. Lọ́wọ́ Abẹ́òkúta ń sìn. Gbogbo sàárè tó wà lábẹ́òkúta, wọ́n ti fi ń fi sìgá. Wọ́n ti fi ń fi sìgá. Gbogbo àwọn tó sùn re tẹ́lẹ̀, wọn ò sùn re mọ́, wọ́n ti jí wọn. Wọ́n ti sùn játijàti. Hallelujah. Ó tún ṣẹlẹ̀ níjẹ̀bú, ní Kẹ́nẹ́ àti Odògbólú nínú mortuary 4 years ago. Wọ́n lọ síbẹ̀. Gbogbo àwọn tó ń kó sí mortuary, wọ́n gé gbogbo orí wọn lọ. Hallelujah. Wọ́n lọ lò wọ́n. Àwọn ògbóni tó wà lógùn State, wọ́n ní ìdórí. Àwọn náà ló dẹ̀ ní mortuary wọn rẹ náà tẹ́lẹ̀. So kò ní ìdí pé wọ́n tún ní ìdí kọ́kọ́rọ́. Ẹjọ́, níbo la fẹ́ bá yàrá jáde sí nílé? Níbo la fẹ́ bá yàrá jáde sí? Psalm 49, Second Samuel 14:14, Ezekiel 14:14. Lẹ́kọ̀ọ́ dẹ̀ rántí kan tó wà nínú Numbers 22, Numbers 23 and Numbers 24. Tí kẹ̀tẹ̀kẹ́tẹ́ Bálámù bá lè sọ̀rọ̀ bí ènìyàn, tà ní ẹ́? Who are you? Kò sọ́mọ ọjọ́ irọ́ ní gbogbo ẹ̀. Gbogbo wa la mọ̀ fẹ́lẹ́ṣẹ̀ ní wá. Lọ tún bọ́nù ẹ̀ṣẹ̀, lọ sí kọ́nà yàrá ẹ̀, lọ tọrọ fún ìdáríjì. Má lọ da pásítọ̀ kankan láàmú. You know yourself. You know yourself. O ti ṣaṣẹ́wó rí, o ti ṣiṣẹ́ hòtẹ́ẹ̀lì rí, o ti gbé lift rí, o dẹ̀ ń bọ̀ fún ìyàwó olùṣọ́ àgùntàn. Ìgbà wo lọ́lọ́run ní tú ẹ láṣìírí? Ó gbé kébèlé gọbọ ẹgbẹ́ ni pé wọ́n bẹ́ bí iṣu tó ta jáde nínú ebè ẹ ibi làwà. Ọlọ́run akùnrin lórun sí ààrẹ. Hallelujah.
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 Ṣé ó yẹ yín sá? Tó bá bèrè lọ́wọ́ ayé Adébóyè, fóònù wo lọ́lọ́run fi pè síṣẹ́ Olúwa? Tó bá bèrè lọ́wọ́ Abíára, network wo náà fi call ẹ̀, náà fi dá yẹ? Báwo ló ṣe gbé call yẹn sọ̀sán àbóru? Gbogbo ẹ̀ jìbìtì. Lọ́bìnrin lọ́wọ́ Ìdáhùsà tó ti kú. Gbogbo owó tó kó jẹ dèdè ní lọ́wọ́ ṣọ́ọ̀ṣì Ìdáhùsà. Ìyàwó ẹ̀ ló wá bẹ àtàwọn ọmọ ẹ̀wọ̀n ò jẹ́ k'anybody dá sí. Nítorí pé oògùn náà ń lò. Joshua Tèmítọ́pẹ́ pápá oògùn náà ń lò. Ẹ má fi ẹ jẹ́ ẹ̀dẹ̀ máa tó wá máa halẹ̀ fún àwọn ọmọ ọ̀jọ́ náà kó torí ti yín bàjẹ́. Ẹ má lọ lé babaláwo, ẹ má lọ sí sẹ̀lẹ̀, ẹ má lọ kérúbù. Kí lẹ̀yin wá dé bẹ̀? Báwo lẹ̀? Eléyìí tó ń fà láàrin Mountain of Fire àti babaláwo má babaláwo, chief security officer. Ṣègbó lọ bàbá ṣẹ́ wà ní. Ìyẹn lòun máa bá lọ nǹkan tó bá wà náà. Tí ó wọ nǹkan burúkú wà nù yẹn ni. Bàbá dá wọn lóhùn títí bàbá fi kú ni bàbá ọ̀dẹ̀rà mọ́tò. Wọ́n jẹ̀ wá táṣìírí bàbá jáde ń sìn. Ṣèbéyàn ni àwọn bloggers, àwọn journalists lọ ń bá bàbá tó ṣe ọlọ́pàá darí ẹ̀, bàbá Ẹgbẹ̀jí àbí kí lórúkọ Ẹgbẹ̀jí àbí tí yẹn sọ̀rọ̀, Tinubu ò lè wọlé, Tinubu máa kú, Tinubu ò ní débẹ̀, Tinubu máa tọ́lé, Tinubu máa já sí gọ́tà. Wọn àti lórí eléṣèré kan náà jọ gbárí mọ́rí. Ìyẹn lòun gbogbo ẹlẹ́dàá ló padànù, ló pa Ẹgbẹ̀jí. Ẹgbẹ̀jí kú tú ẹ bí à ń pẹ̀ fún. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ẹlòmíín wá sínú ìjọ ń sìn, kò wọ pátá. Èmi wá sínú ìjọ, kò wọ bra. Pé lòun kánjú torí wọn lólùṣọ́ máa travel, àfi làwù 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 làwù. Kí là ń kó kiri? Kí là ń kó? Kí là ń kó? Kí là ń wá kiri? Go and work. Go and look for work. Go and look for good job and do. It's better than church. What he said is just Psalm 100. Ó ní tẹ́ bá ti ní lórí tó ní ẹ wá tí ẹ̀yin tí orin àti ọpẹ́ níwájú mi, ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ dẹ̀ wá sọ gbogbo ẹ̀, ẹ wá ojú yín wá le kókókókókókó bí ẹni tó ń fi ṣéènì ọ̀kadà náà. Wọ́n ti pààyàn sí yín lọ́rùn rí ni. Hallelujah o.
Hallelujah.
Tó bá di Sunday, wọn kẹsẹ̀ níbi ẹsẹ̀ àjẹ́, a máa tẹ̀lé gíẹ́ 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 gíẹ́. Àti ìyá tó bá ti fẹ́ lọ dáwó, wọn tó lọ tọ̀. Wọn bá ti gbẹ̀sẹ̀ láàrin méjì, alàgbà lọ yàgbẹ́.
Wọ́n padà wọ́n tó wá jọ ẹni ẹ̀ ṣe tó ṣe exam lọ́wọ́, ṣé wọ́n rán wọn wá síbi ni?
Hallelujah.
Hallelujah.
Psalm 100. Ẹ ó rí ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo.
Mo ti kà á, àfihàn lẹ́wọ̀n ló tún ló múra gidigidi bẹ́ẹ̀ ní ti kà á. Ti kà á jàre. Hallelujah.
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 Ẹ wo nǹkan tí màá yẹn sọ, kò lọ chọ́ọ̀chì. Job 1:1 to 10. Then Ruth 1:1 to 8. Then Ruth 3:4 to 10. Then tó bá tún wọ Esther, Esther 7. Then Esther 6. Then when you look at Genesis 34, you see the whole thing. Very clear, very easy. Ọmọ ìjọ ò dá. Gbòòrò ejò tó rọ́mọ ìjọ, jẹ́kẹ́jò lọ, má disturb ejò. Ọmọ ìjọ ò gbádùn. Nǹkan tó bá wá pọ̀, nǹkan tó wà ní àyà wọn ò bọ́ sí. Wọ́n lè poison bread fún ẹ. Wọ́n lè poison rice lọ́jọ́ kórè fún ẹ. Wọ́n lè bà tiẹ̀ jẹ́. Wọ́n lè dálé ẹrú. Wọ́n lè bà nǹkan tó ti da tẹ́lẹ̀, ọmọ ìjọ lè bàjẹ́. Wọ́n á forin búyàwó ẹ tó o bá sí ilé nínú àyà kọrin. Bàbá gbọ́ ẹ kángun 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 akángun síbì kan, wọ́n tún wọ́n bẹ oníkángun síyàwó ẹ, kángun kángun kángun, bó gbà lẹ́rọ̀ wàá gbà lélẹ̀, kẹ́mi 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 ìlà tó bá dé bẹ́ẹ̀. Ká máa fi gángan, ká máa fi approach obìnrin nínú church. Wọ́n ti túra wọn lórí íńtánẹ́ẹ̀tì ń sìn. Àwọn Pentecostal ti mo ti sọ tẹ́lẹ̀ pé before 2000 lọ́dún yìí, mo ti sọ tẹ́lẹ̀, Hosea 3 verse 17 18, pé ọdún yìí lọ́lọ́run sọ pé a ó mọ ìyàtọ̀ láàrin ẹni tó ń sin Ọlọ́run àtẹni tí ò sí. Àwọn tó ń tọrọ yẹn, wọn lọ́lọ́run kò dẹ̀ lè dá fún wọn. Kí ni Dàmínà? Dàmínà ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Yes, láàrin wọn náà máa ti tún dìde. Wọ́n máa túra wọn fó títí lọ wọ 2027. Inú wàhálà ni làwọn olórí wọn máa kú sí. Ṣé bá Débòye sọ lẹ́nu ọjọ́ 3, ó ní a time is coming. You don't need to wear aeroplane. You won't enter aeroplane. You will just get to America. Ah, máa yìí wọ́n sàṣì ẹni. Àmọ́ bí àwọn ṣe ọ̀dùnkún fún tó ń jẹ lọ́wọ́. Ìwọ fúnra ẹ̀ dẹ̀ fẹ́ lọ ń ṣe wọ jet. Ah! Hallelujah.
Hallelujah.
He looks like a con man, a scammer. Hallelujah.
Hallelujah.
Ọmọ ọjọ́ ta ti wà nù bíi láti 29 years, á mú díẹ̀ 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 díẹ̀. Ta ló lá gbá òun lójú kó máa bọ̀? Ta ló lá tọrọ òbò lọ́wọ́ òun kó máa bọ̀? Ta ló lá àdírẹ́sì léhùn ta wálé ẹ̀rí kó máa bọ̀? Ọmọ ìjọ tó bá ní mọ̀mọ́ léhùn rí kó máa bọ̀. Ọmọ ìjọ tó bá ní mọ̀ rán lọ sọ́dọ̀ babaláwo kó máa bọ̀. Babaláwo tó bá lóun jọ́ rẹ̀ mi kó máa bọ̀. Máa yí ẹ̀yẹ́ ẹ̀ pẹ̀lẹ́nu kó tó débi. Ó lẹ́ni tí mo pè ní mo yàn, ẹni tí mo yàn ni mo ṣe lógo.
Oh yes.
Then John 15:1 to 5. Ó ní yíyá ara yín kúrò lọ́dọ̀ mi. Ó lẹ́kọ̀ọ́ lè ṣe rere.
Ẹ̀yin kò lè ṣe nǹkan.
Always be in spirit with him. And he said in the book of John 2, 21, 23, 24, 25. Ó ní pàtí Jésù kọjá lọ. Ó ní kò jẹ́ kí anybody sọ̀rọ̀ èèyàn létí òun. Nítorí pé ó ti mọ nǹkan tí ènìyàn jẹ́, ó dẹ̀ ti mọ nǹkan tó wà nínú wọn. So, kẹ̀kẹ́ ló tún kù. Tàbí náà fẹ́ bá ẹ sọ̀rọ̀ ẹ fún. Ta lèmi yóò ro tèmi fún? Àyàfi bàbá lókè.
Àyàfi bàbá lókè.
Ó tiẹ̀ lóhùn ò gbọ́. Nítorí pé ẹlẹ́dàá wa.
Má jẹ́ kó pẹ́.
Kó má ṣe dá wa dá bùkátà yín. Fìlà fẹ̀ǹfẹ̀ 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 fẹ̀ǹfẹ̀. Àwọn oyè ńlá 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 ńlá. Oyè tí wọ́n rí jẹ nílé bàbá wọn, wọ́n jẹ ní church. Venerable evangelist, damaging evangelist, apatira evangelist, damaging control evangelist, special evangelist, special wo leader, moron wo leader, jakujaku wo leader. Gbogbo.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
Ibi tí wọ́n ti rí àwọn oyè wọ̀nyí òye yàn. Ibi tí Sẹ̀lẹ̀ ti róye àti kérúbù kò yé wọn. Wọ́n náà mí special apostle, Ìyàwó mẹ́jọ ló wà nílé ẹ̀. Ó ti tó special bẹ́ẹ̀. Nígbà tí ẹnìkan fẹ́ ìyàwó mẹ́jọ tó yẹ pé church ló ń bọ̀, it must be a special. Àwọn ló yẹ kó ọmọ ìjọ ló yẹ ká máa pè ní wèrè Gádàrà. Mark 5, Mark 6, Mark 7 and Mark 8. Then 10, 11. Ẹ̀wọ̀n kan tí àwọn ọmọ yìí Jésù sọ, ó lóun ọmọ Jésù rí. Ọmọ ìjọ náà nìyẹn. Ó lóun ọmọ Jésù rí. Jésù dẹ̀ ti sọ pé káàkùkọ tó kọ lẹ́ẹ̀mẹ́ta, ìwọ Pétérù. Ọmọ ìjọ Elijah dàkó náà wá sókè ní gbogbo mọ́lẹ̀ ẹ̀ ní. Báwo ló ṣe jẹ́ ọmọ ìjọ? Church ní register ni. Ṣé University of Lagos làwà tó ń kọ orúkọ ẹ lẹ̀? Ṣé o ní admission number? O ní IBAN number? Tàbí o ní èwo ni jọ́ gọ́ọ̀mẹ̀ntì fún ọ̀sẹ̀ NI?
NIN.
Church ti máa fún NI church. Gbogbo nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí rárá, gbogbo ẹ̀ la kó kalẹ̀, là ń ṣe rádaràda rédèrèdè. Bẹ́ẹ̀ náà ló wà l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ náà ló wà ní London, bẹ́ẹ̀ ló wà everywhere káàkiri. Gbogbo àwọn church tó wà ń lo òyìnbó wọn yẹn, àwọn dúdú ló wà ń bẹ̀. Ò lè bóyìnbó láàrin wọn. Ìjà ṣá, ìjà ṣá, ìjà ṣá, ọmọ àfìjàbí, àwọn ọmọ àfìjàbí, ọmọ Abẹ́òkúta, ọmọ Bàdà, ọmọ Ajálẹ̀ Kòkò, ọmọ Máforíkàn, ọmọ Jésè, ọmọ Marcus, ọmọ Báyọ̀, ọmọ George Akíndé, àwọn yẹn ló wà lóyìnbó. Àwọn ọmọ àwọn Kúnlé, ọmọ Kúnlé Kúbánjọ, àwọn yẹn náà wà Holland, ń kóra wọn káàkiri. Àwọn olóòórùn, àwọn ẹlẹ́rẹ̀gbẹ̀. Àwọn CAC ló tiẹ̀ wá burú jù. Àwọn CAC burú jù. Olódo ni gbogbo CAC, bàbá ńlá olódo ni wọ́n. Àwọn náà pè ní, àwọn ló yẹ ká máa pè ní fàwọ̀rajà. Tó bá rí pásítọ̀ CAC, bẹ́ẹ̀ ni táyé ti gbógun tì ní. Táyà mọ́tò ló máa fi ṣe sóòlù bàtà wọn. Wọ́n máa bọ́ọ̀lù rẹ̀ láàrin church gbàgbà. Jésù gbé, Jésù dá sí, Jésù látòrí désàlẹ̀. Wọ́n máa tasẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n mú fárífárí. Hallelujah. Yẹ́rí. Hallelujah.
Hallelujah.
Yẹ́rí.
Tèmi sọ.
Kò síbi tá a fẹ́ bá yàrá jáde sí, kò sẹ́ni tó lè sùn yàrá méjì àfi tó bá sùn hall. Kò sẹ́ni tó lè sùn yàrá méjì àfi tó bá ṣe kíni, tó bá sùn hall. Ta ló kún lé yín rí tó kẹrù dání? Ta ló kún lé tiwa rí tó kẹrù dání? Ẹ́? Ó ní àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé kó sọ ẹ̀mí rẹ̀ nù?
Fún ènìyàn jèrè gbogbo ayé,
When you look at Proverbs 16, ó ní gbogbo ọ̀nà èèyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bí a ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláìjìyà. Unless èèyàn bá surrender ẹ̀ṣẹ̀, ó lè force anybody. Ṣé bó wà nínú ìwé tó wà lọ́wọ́ yín yẹn pé kí Donald Trump gbàdúrà dáadáa, wọ́n máa assassinate ẹ̀ lọ́dún yìí? Ó wà nínú ìwé tí mo kọ yẹn. Ẹ̀ tí kà ń bẹ̀ ni. Ẹ̀ tí kà ó wà ń bẹ̀. Ṣé mo ń gbá Amẹ́ríkà ni? Ọlọ́run ti fi hàn. Orí fìrífìrí ayé wọn, ọmọ yẹn ò get ẹ̀ dáadáa. Ìbá ti di panla láti jẹ́ tàǹsì. Èkó tẹ̀ mọ̀ ìyá ẹ̀ ti kún kékeré. Jáde kan tẹ̀ mí sọ. Hallelujah.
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 It's a very pathetic story. Àráyé wá, àráyé lò. Àráyé yìí wá mọ́ àrí lò. Tó bá wọ bàjẹ́ bóde ní wọ́n ti fi kẹ̀kẹ́ ti káàkiri fẹ́ tó wà ní pé pope fẹ́ lọ wàásù. Gbogbo life span ẹ̀ ti expire. Wọ́n ti fún boarding pass ní sẹ́nità ló lè board. Àìmọye ọba ilẹ̀ Yorùbá ló ti gba boarding pass lọ́wọ́. Tó bá máa di bóyá next month, Olúwa fi list wọn mi àti orúkọ wọn, màá tún sọ fún yín. Eléyìí tí wọ́n ti gbé pósí ẹ̀ wá, eléyìí tí pósí ẹ̀ ṣì jìnnà, wọ́n lè sọ fún yín. Jésù Olúwa wa.
Àmín.
Are you right?
You are welcome to Celestial Half Hour Televisions.